Ẹ kú déédéé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa ìdámẹ́wàá ni. Mo ń béèyàn kan sọ̀rọ̀ ni, a wá ń sọ̀rọ̀ tithe, pé bí èèyàn ṣe ń dá tithe ní church. Mo wá sọ fún pé èmi ò sọ pé kí èèyàn kan má dá tithe o, but for me nowadays, I feel reluctant láti dá tithe because tithe supposed to go to àwọn members of the church tí wọ́n ní means láti take care ara wọn, bí àwọn bí opó, bí àwọn ọmọ aláìní. But tithe shouldn't be going to a pastor tó yẹ kó wọ́n máa fi live lavish life. But mo sọ fún onítọ̀hún nìyẹn. I'm not going to discourage anybody in paying tithes, but I'm not paying tithes to any church. Tí n bá lọ sí church o, tó bá ní ká dáwó tó ń gbé kinní ẹ̀ káàkiri, ò máa dá, but for tithes, I'm not going to do tithes because tithes tí mò ń ṣe tọ́lọ́run rán mi, I'm doing more than enough. So what tí mo sọ fún ni, I'm not going to feel guilty or tó máa máa preach pé tí ò bá dá tithes kò ní lọ sí ìjọba ọ̀run. Àìmọye èèyàn nílùú ìtọ̀ tiẹ̀ lọ sí church rí and they are making it. Religion supposed to be kindness. Kí ni nǹkan tó wà lọ́kàn wa, nǹkan tí Ọlọ́run rí lọ́kàn wa, kì í ṣe nǹkan tá à ń fi hàn sáwọn ayé, because sometimes we can fool people. Nǹkan tí mo sọ fún nìyẹn. Mi ní kí èèyàn kan má dá tithe o, but I have family members that I tithe to, which is okay by me. Kọ́lọ́run fi ìbùkún sí orí iṣẹ́ wa ní àdúrà wa. I rather tithe people tó yẹ pé wọn ò ní means, even if they are not my relative. Mo kàn máa ń wo show ńgbà mi, máa rá àwọn ẹlòmíì, wọ́n á máa béèrè owó fún wọn, máa send owó sí wọn. That's my tithe. Àwọn ìyá arúgbó. Then sometimes I buy food, I distribute it. That's my tithe. Mi ní kí wọ́n má ṣe tithe, but èmi ò tí ì rí church kan ní Nàìjíríà yẹn rí, especially Nàìjíríà, àwọn ìlú ìtẹ̀ máa ń ṣe tó yẹ pé every weekend tó ń fún àwọn èèyàn lóúnjẹ, dry food, or tó yẹ pé owó tí ẹ̀ ń dá, àwọn ọmọ yín lè lọ sí school church yẹn. Mi ì tí ì rí. Àìmọye àwọn ọmọ tó yẹ pé wọ́n lè lọ sí school tí church wọn ní because wọn lè afford ẹ̀. So kí là ń bá ká? Nǹkan tí mo sọ fún onítọ̀hún nìyẹn. And we can see a lot of people tébi bá ti gba pa wọ́n sí, wọ́n máa gbé igbá páwọn fẹ́ sí church ni. And people are waking up from their slumber. Gbogbo irọ́ kí wọ́n máa pa fún yàn. Ta ló lọ sí hell rí tó dé tó wá sọ fún wa? Ta ló lọ sí heaven rí tó dé wá sọ fún wa? Gbogbo àwọn religion tí à ń ṣe ń sìn, àwọn èèyàn lọ introduce wa sí wọn. Kì í ṣe religion tí àwa gbogbo ń ṣe Nàìjíríà tẹ́lẹ̀ lélẹ̀. So ẹ máa rí àwọn pastors, they drive Rolls Royce, Lamborghini, wọ́n ní jet. Àwọn tó dẹ̀ wà ní church, ẹlòmíì kò ó máa pe bo, ó máa pa ebi sínú ni láti lọ sí church. But kò sẹ́ni tó rán wọn níṣẹ́ o, kì í ṣe pé wọ́n fi okùn fà wọ́n náà o. Gbogbo nǹkan tí èèyàn bá ń ṣe ń ṣe, yẹ ká máa ṣe pẹ̀lú orí pípé ni. Your church is this. Who are you? A lè fool Ọlọ́run, a lè fool àwọn èèyàn, but we can't fool our God. So nǹkan tí mo sọ fún onítọ̀hún nìyẹn. Wọ́n á ní àtúntò ni mò ń sọ. Bó tẹ̀ jẹ́ tòótọ́, nǹkan tí mo agree ni, that's my philosophy now. I tithe to people in need. I'm not tithing to any church. Tó bá ń gbégbé ọpẹ́ offerings o, máa fi offerings mi sílẹ̀ o, but I'm not going to be guilty pé ìdá mẹ́wàá kan mi fi sílẹ̀. No, mo ń fi sílẹ̀, mo ń fi sílẹ̀ pẹ̀lú àwọn ọ̀rẹ́, pẹ̀lú àwọn ẹbí mi ni. Mi lè gbóúnjẹ lọ́wọ́ àwọn tó nídìí oúnjẹ ń sì kí wá lọ máa fún church kan tó yẹ pé the pastor will sit on the throne and be commanding millions. Wọn ò níṣẹ́. Àwọn pastor ìlú wọn ní iṣẹ́ tó ń ṣe náà. So wọn ní mo sọ fún onítọ̀hún yẹn, Ọlọ́run ní mú gbogbo àmì sọ pé kí wọ́n má dà tithe o, but tèmi personally, I'm not tithing any churches. No, I'm not. Offerings, yeah, tó bá ní nǹkan fún church o pé mo lè ṣe fún wọn jọ mi, but mi ní níra mi lára láti ṣe anything for anybody. That's my philosophy now. Èèyàn máa ń pọn mi sílẹ̀ dòǹgbẹ ni, èèyàn máa ṣe gbogbo nǹkan pẹ̀lú orí pípé. Ọlọ́run máa mú gbogbo wa wà dẹ̀ ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. But religion sì is supposed to be kindness, but it's not. Ẹ rí lórí TikTok, irọ́ ti pọ̀ jù. Lórí YouTube, irọ́ ti pọ̀ jù. You go to church, wọ́n máa kọ́ sí pé tẹ́ bá san tithe, ẹ̀ ní make ìjọba ọ̀run. Who are you to be preaching That. Are you God? Àwọn míì ti sọ̀rọ̀ àwọn ọ̀dọ́ Ọlọ́run. Ọlọ́run kan ló wà o. Bákan ṣe ń sìn ló yàtọ̀ síra wọn, ló yàtọ̀ síra wọn. Ọlọ́run ní mú gbogbo wa àdẹ̀ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out rẹ̀.